Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin aráalé. Ilé ìwé Olivet Baptist High School ní Tiwa Làṣà wà ní ọjọ́ òní. Òní ní 30ọjọ́ oṣù kẹwàá ọdún 2025. Ẹ òní lòní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé a ti ń gbé ètò ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ olùkọ́ lẹ́nu iṣẹ́ ìjọba ti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Olivet Baptist High School tí wọ́n ti ṣèfẹ̀yìntì ní ọjọ́ òní, Alàgbà Táíwò Ọlágbèrò. A ti ń gbé bí a ṣe bẹ̀rẹ̀. Òní ni ọjọ́ tí a wá fẹ́ ṣe ayẹyẹ ètò ìfẹ̀yìntì fún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́. A sì gbàgbọ́ wípé ẹ bá wa, ẹ gbádùn rẹ̀ dáadáa bí a ṣe máa bá ètò náà lọ. Nítorí náà, ẹ máa bá wa ká lọ.